Gẹ́gẹ́ bí àáfà olórin ọ̀jọ̀gbọ́n, mo fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú kan, ọ̀rọ̀ ṣẹ́jú kan yẹn tí bá ti sọ bá máa gbé microphone sílẹ̀. Àánú Ọlọ́run a máa bá yín gbé lọ títí títí tí ayé wa ní lọ́lá mú ọmọ ọ̀dọ́. Ẹ̀yin akẹgbẹ́ mi ìdájọ́ kọrin, ẹ̀yin lọ́rọ̀ mi fẹ́ bá wí. Ibi tẹ́ ẹ ti bọ́ra yín lẹ́nìí o, ẹ̀rí bí opportunity ńlá kan tí ò ní wá lẹ́lẹ́kejì rárá rárá. Kọ̀mpútà kí wọ́n rí bí opportunity ńlá kan ní tí ò ní repeat ara ẹ̀ lẹ́ẹ̀mejì rárá. Ọ̀rọ̀ mi ń lọ sọ́dọ̀ àwọn akẹgbẹ́ mi, àwọn tá a jọ ń kọrin. Tó o bá láǹfààní láti lọ́gàá kan tó ń tọ́ ẹ sọ́nà, tó fi títí ọkùn tí yẹ gẹ́gẹ́ bí olórin, bóyá olórin sọlórin àbólórin sí promoter. Pàdé mi ṣàgbéjẹ́ mọ́wọ́, má ṣe jù ẹ lọ, má sọ pé orí ẹ pé ju ti ọ̀gá ẹ lọ. Torí ẹ bá pé tó bá wú, sápò ẹ wú ju tọ̀gá ẹ ní. Kí ló dé tó kúkú ṣe gbéra ẹ? Kò ṣe English lọ́dọ̀ ọ̀gá, ọ̀gá wa gbà ẹ gbọ́ngàn o, ọ̀gá ẹ ó gbà ẹ tọ́tọ́, ó dèèyàn ayé rí ẹ látara ọ̀gá. Ó lè jọ ọ̀gá olórin ni o, àbí kó jọ̀gá marketer kan, kó jẹ́ promoter kan. Pàdí mi, má ṣe gbéraga, má jẹ́ kí sáà ẹ kó rúbọ rẹ lójú. Wá sílọ̀ mi jẹ́ gẹ́gẹ́ bí olórin Ìsìlámù o. Mo fọlọ́hùn bẹ́ẹ̀ ọ̀rẹ́ wa, mo fànà mi bẹ́ẹ̀. Má dàbí ọmọ ìlú mi, má ṣe bí ọmọ ìlú mi tó wẹ̀wù bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́. Bàbá mi lè bẹ́, ìyá mi lè bẹ́, aráalé mi lè bẹ́ o. Bíbẹ́ tó bẹ́ bẹ́ sínú omi gbóná, tó bá lọ forí koṣù. Àwọn tèmi wọ́n bọ̀ jẹ́ ẹ̀jẹ̀ kan ní wá sí ilé eléyìí jẹ́ ọ̀rọ̀ ńlá ní fún gbogbo wa. Ẹ jẹ́ ká mọ̀ òun ara wa. Bóyá marketer ló gbé ẹ nígbà tó jẹ́ nǹkankan kọ̀ǹpútà, bóyá promoter kan ló bá gbé ẹ nígbà tó jẹ́ nǹkankan. Má torí ìbò tí lọ shows, má sọ pé tí marketer báwo ni, má sọ pé tí promoter báwo ni. Ọlọ́run ló wọ́n mú ọmọ sáyé tí ò bá sọ láàtò ní iṣẹ́ ńlá. Báwo la ṣe mọ Ọlọ́run sí o? Omi gẹ́gẹ́ bí ìwà sí ló jẹ́. Olúwa ń bẹ, Olúwa ń bẹ o, Olúwa ń bẹ, ènìyàn sì wá. Aláwìyé mi alálùbáríkà.